Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún ti ṣe ìlérí ńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC ni yóò ti fà sẹ́yìn. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé alákòóso àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Pantami, ni ó ti jáwé olúborí láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò sípò ipò gómìnà. Olúbàdàn ti ìlú Ìbàdàn ni wọ́n ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ará ìlú ní ìpalẹ̀mọ́ ọdún Iléyá. Télọ̀ kan tí wọ́n rí ọwọ́ tó ló ti ṣe àlàyé ìdí tó ṣe fi ayédèrú fọ́nrán kan léde nípa ti ìgbésùmọ̀mí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Dúróṣinmí ni ó ti sọ ọ́ di mímọ̀ pé inú òun dùn láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìlérí wípé ìṣèjọba rẹ̀ ni yóò rẹ́yìn àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ̀rọ̀ ìlérí yìí nínú ọ̀rọ̀ ìkíni kú ọdún Iléyá. Bákan náà ló mẹ́nuba ìkọlù àwọn agbésùmọ̀mí tó ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọkàn ń balẹ̀ lé lórí ìpè pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àtúnṣe èyí tí àwọn ṣe lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà yóò so èso rere lẹ́ka ti ètò ààbò àti àwọn ohun mèremère. Ó sọ di mímọ̀ pé òun mọ̀ sí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ni ìgbìyànjú ń lọ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó di ohun ìgbàgbé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn lórí àtúnṣe ètò ọrọ̀ ajé, tí ó sì sọ di mímọ̀ pé ìrìn àjò tí ìṣèjọba rẹ̀ ti gùn lé yóò so èso rere fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló wà nínú ìrìn àjò àtúnṣe àti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń gbé iná wojú àwọn nǹkan tó dàbí ìṣòro lásìkò yìí. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, tóun náà jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, Mohammed Hayatu-Deen, ni yóò ti fà sẹ́yìn níbi ètò ìdìbò abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú ADC, gẹ́gẹ́ bó ṣe sọ ọ́ dímọ̀ pé wọ́n ti ṣe ìwà ìdàlúrú àbí dídàbàrú àwọn ètò ìdìbò níbi ètò ìdìbò abẹ́nú tó wáyé káàkiri ìpínlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ẹni tó ti fi gbà kan rí jẹ́ olùṣírò owó ni ó ti sọ di mímọ̀ wípé pẹ̀lú ohun tí òun gbọ́ tí òun sì fi ojú rí, òun rí pé wọ́n ti ṣe ìwà màdàrú níbi ètò ìdìbò abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú ADC èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé òun kò ní yọjú síbi tí wọ́n ti fẹ́ kéde ẹni bá jáwé olúborí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ó ṣeé kí Àtíkù máa wà níbẹ̀ àti àwọn èèyàn kan bíi Rotimi Amaechi. Ó wá sọ di mímọ̀ pé òun kò ní síbẹ̀ nítorí òun mọ̀ pé wọ́n ti hùwà láabi kan, wọ́n ti dàbàrú àwọn nǹkan kan nípa ti ètò ìdìbò abẹ́lé náà. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìkànsí ara ẹni àti ètò ọrọ̀ ajé ìgbàlódé, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Isa Ali Pantami, ni ó ti sọ di mímọ̀ pé òun lòun jáwé olúborí láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP ní ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Gombe. Pantami, ẹni tí ó fà sẹ́yìn níbi ètò ìdìbò abẹ́lé sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, kó tó di wípé lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tí ó fi ẹnu kò pẹ̀lú àwọn alẹ́lọ́rọ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti wá jáwé olúborí láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi òǹtẹ̀ lù nípasẹ̀ ètò ìdìbò èyí tí ó wáyé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí ni ó tún ní ọwọ́ ẹni tí í ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa, Nyesom Wike, nínú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Pantami yìí ni wọ́n ti kéde rẹ̀ wípé òun ló jáwé olúborí láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Gombe. Bákan náà ni òun náà sì ọ́ di mímọ̀ wípé òun gba ìrìn àjò yìí láti ṣe àwọn ará ìlú nípa ti àwọn ìrírí òun.
Ẹni tí ń ṣe Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ni wọ́n ti gba àwọn mùsùlùmí lámọ̀ràn wípé kí wọ́n wà lójúfò lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Iléyá. Ọba aládé yìí ló sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Adéọlá Ọlọ́kọ̀, ní ọjọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ni ọba aládé náà ti kí àwọn mùsùlùmí kú oríire ayẹyẹ ọdún Iléyá tó wọlé dé. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ fún wọn wípé kí wọ́n wà lójúfò gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Olùbàdàn sọ ọ́ di mímọ̀ wípé àsìkò yìí a gbọ́dọ̀ wà lójúfò lótìtọ́, a gbọ́dọ̀ ṣe àjọyọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ tún ṣe fi àkíyèsí sí àwọn nǹkan kan kí a sì gba àdúrà sí Ọlọ́run lásìkò yìí, gẹ́gẹ́ bí Olùbàdàn ṣe ti sọ ọ́ di mímọ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin tó jẹ́ amúnidára télọ̀ ẹni ọdún 25 ní ìpínlẹ̀ Ògùn, Kòwíù Olóyèdè, ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bó ṣe fi fọ́nrán ayédèrú kan léde nípa ti ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bó ti ṣe fi sí ojú òpó ayélujára TikTok, Olóyèdè yìí ni wọ́n sọ pé ó ń ṣiṣẹ́ amúnidára ní agbègbè Àtàn Ọ̀tà kó tó di pé ọwọ́ bá a ní ọjọ́ 23 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n rí ọwọ́ tó lẹ́yìn fọ́nrán èyí tó fi léde tó fi dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú. Wọ́n ní wọ́n ti taari arákùnrin náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéẹran fún iṣẹ́ ìwádìí sí iwájú. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, ni ó gbà wípé arákùnrin yìí ni ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ wípé òun fi fọ́nrán náà léde láti lè rí àwọn ẹni tí yóò máa tẹ̀lé lójú òpó ayélujára TikTok. Gẹ́gẹ́ bó ti ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí ó fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé ìyàtọ̀ ló dé bá àwọn tó tẹ̀lé òun lẹ́yìn tí òun fi fọ́nrán náà léde. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣe pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, Rafiu Dúróṣinmí, ni yóò ti fi èròǹgbà ìdùnnú rẹ̀ hàn látàrí pé ó fẹ́ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà àkọ́kọ́. Dúróṣinmí ni wọ́n ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Unity Cup. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ìpè agbábọ́ọ̀lù ló ṣe àpèjúwe àǹfààní yìí gẹ́gẹ́ bí èyí tí òun kò lè gbàgbé, tí ó sì sọ di mímọ̀ pé lára àwọn ẹ̀bùn tó pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àwárí òun. Ó ní òun ti fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí òun àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹni tí ń bá wọn ṣiṣẹ́, tí inú wọn sì dùn sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ó ní inú òun dùn, òun sì ti ṣetán láti ní ipa rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní alẹ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe Dúróṣinmí yìí ni yóò sọ ìdí mọ̀ pé òun wọ́n àwọn èèyàn bíi Victor Osimhen, Paul Onuachu àti Jeremy Akor Adams gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa náà máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàmìtì.